Kilarigbo Live TV.
Bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ bá ra bọ̀. Àwọn tàbí lámọ̀ tètè débi.
Bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Ó ní bàbá mo bí méjì, Adébíyì, ìyá mo bí méjì, ẹ ṣàpàrà ẹwà bọ̀jà. Eyé.
Bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Ṣèyí ẹ̀dùn ó ní ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Àyàjọ́sìn bàbá mo bí méjì, ìyá mo bí méjì, ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà. Kílẹ̀ wí náà.
Bàbá mo bí méjì, ìyá mo bí ẹ bá ra pọ̀ ẹwà bọ́jà o.
Bàbá wí ní lójú orogún àti ìyá ìjìnlẹ̀. Adébíyì bàbá mo bí méjì, Ṣèyí ẹ̀dùn ìyá mo bí méjì, ẹ bá ra. Àyàjọ́sìn jọ́sìn máa gbọ́ná.
Bàbá mo bí méjì,
Ọlọ́wọ́ ọba tó gbé ẹgbẹ́ ní ẹlẹ́wọ̀n ló ṣe. Ìlànà ọlọ́run ṣe.
ra pọ̀ ẹwà bọ́jà o.
Olúwadé bá wo ní ìjọsìn bí ẹni rẹ̀. Ó ní mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Nítorí kì í ṣe gbogbo ènìyàn lóde. Olúwadé bá máa gbọ́rọ̀ lẹ́nu yóò.
Mo dúpẹ́ wípé mo rí àánú gbà.
Adébíyì jọ́sìn mi.
Mo dúpẹ́ wípé mo rí àánú gbà. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Èmi fẹ́ méjì, èmi fẹ́ méjì, èmi fẹ́ méjì, ta ló tún fẹ́ méjì kó náwó ẹ̀?
Èmi fẹ́ méjì,
Èèyàn wo ló tún fẹ́ méjì kó náwó o?
èmi fẹ́ méjì.
Olúwadé Ifá ṣé wọ́n ń fẹ́ méjì, àwọn oní ìjọsìn mi ẹni rẹ̀. Èmi fẹ́ méjì ọmọ ọba, èmi fẹ́ méjì Olúwadé Ifá, èmi fẹ́ méjì, ta ló tún fẹ́ méjì kó náwó ẹ̀ o?
Èmi fẹ́ méjì,
Èèyàn wo ló tún fẹ́ méjì kó náwó ẹ̀ o?
èmi fẹ́ méjì,
Olúwadé Ifá ò bá ṣèwọ̀ gan ń fẹ́ méjì kó náwó ẹ̀ o.
èmi fẹ́ méjì,
Ẹni bá tún fẹ́ méjì kó náwó.
èmi fẹ́ méjì.
Olúwadé Ifá ta ló máa bí méjì kó ṣẹ̀wà wá o? Ọmọ bá sanwó ní ìjọsìn lọ́wọ́lọ́wọ́. Ọmọ kábíyèsí, Olúwadé Ifá súnmọ́ mi sí tòsí, ṣóbi sanwó ní ìjọsìn fún mi ni. Ta ló máa bí ìbejì kó máa tẹ̀ wọ́n o? Olúwadé Ifá, ọmọ Ifá ni, Ifá bí ẹ, Ọ̀rúnmìlà tún tì yẹ ṣe. Olúwadé Ifá, ó wá sọ pé ẹ̀wí Ifá lára, ẹgbẹ́ mo ríre, ẹ̀wí fàjèrò, ẹgbẹ́ mo ríre, ọ̀rọ̀gún ilé ìlà o, Ifá mo ríre o, ìrè tó sọnù, ìrè dé o, olú.
Ẹ̀rí falára, ẹgbẹ́ mo ríre, ẹ̀rí fàjèrò, ẹgbẹ́ mo ríre, ọ̀rọ̀gún ilé ìlà o, olú mo ríre o, ìrè tó sọnù, ìrè dé o.
Olúwadé wá sọ pé Ifá mi olóore.
Olóore.
Aláàjì Múkàrè. Olúwadé bá sanwó mi lọ́wọ́lọ́wọ́ bá gbọ́rọ̀ lẹ́nu. Ó ní Ifá mi olóore.
Olóore.
Oore tó ṣe mí ò lè gbàgbé.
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 Ó wí pé ọ̀pẹ́ ọ̀pẹ́ ayé ìbá Fẹ́ lóbi tèmi, ó ní pé to you, Lord. Sẹ́yà baby. Àwọn bẹ́wà tí àwọn láìdé. And adoration forevermore. Hey, to you, Lord Honorable. Ibi tí ẹ̀wà. Mẹ́wàá tí bèbí ṣó ń pẹ́ mi náà. Àwọn aládé lè ní tèmi. Ẹ̀wọ̀ ẹ̀wọ̀ mẹ́wàá bèbí ló ní tèmi gan. Mẹ́wàá tí of Lagos mi ni. Yẹ́yẹ́ bábí ọba wa padà rewéréwé ṣàmì. Mẹ́wàá tí of Lagos. Àwọn sẹ́fì àgbèbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹyẹ pété gbèrò ká sanwó ẹ̀dẹ̀lẹ̀. Àwọn ètò láìdé bèbí lèmi tèmi o. Yẹ́yẹ́ bàbí máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn bíbí tí ló ní tèmi láyọ̀ fẹ́. Bọ́lábọ́lá máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ọ̀nàdẹ́kùn gbẹ̀ngà àwọn tàbújá connection mi o. Bọ́lá bíbí tí òrékè lẹ́wà. Bẹ́wà Lagos máa gbọ́rọ̀ lẹ́nu mi. Àwọn sẹ́mi àgbẹ̀bí ọlọ́pọ̀ bẹ́wà. Ó wá wí pé bínú bínú lọ́jọ́ bá bínú. Bẹ́wà tí ó pẹ̀gàn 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 pẹ̀gàn. Lọ́jà àwọn dìtẹ̀ dìtẹ̀ lọ́jọ́ bá dìtẹ̀. Yéwádé alẹ̀ halẹ̀ lọ́jọ́ bá halẹ̀. Inú tó gbé wí. Àkùkọ bínú. Yéwádé Adébáyọ̀ Abíọ́dún. Àwọn wù mí torí ọlá torí lórí máa gòkè àlọ́ owó. Tó tẹ̀lé yóò ìtàkùn tó ní kéyìn. Màmí fún kẹ́tì máa gbọ́rọ̀ lẹ́nu mi.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.